Ṣé bí ẹ̀mí Ọlọ́run ṣe sọ̀kalẹ̀ ní Mátíù tó kọ̀wé yìí ló ń ṣàpèjúwe ni, àbí bí ẹ̀mí Ọlọ́run ṣe farahàn? Ẹ jẹ́ ká ka ẹsẹ̀ yẹn lẹ́ẹ̀kan sí i.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ á gbàdúrà. Bàbá, dúpẹ́ lọ́wọ́ yín, a yìn lógo. Agbórúkọ yín ga nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín àti àlàáfíà yín tí ẹ fi fún wa. A dúpẹ́ nítorí àǹfààní tí ẹ fún wa láti jẹ́ olùgbọ́ ọ̀rọ̀ yìí àti agbára tó ń wà nínú ọ̀rọ̀ yín láti lè sọ wá di olùṣe rẹ̀. A gbàdúrà kí bá ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, Olúwa, àwa tá sọ̀rọ̀, ẹ la ẹnu wa sọ̀rọ̀. Àwa tá jẹ́ olùgbọ́ ọ̀rọ̀ náà, Olúwa, etí ìgbọ́ àti àyà àgbàṣe láti lè rìn nínú ọ̀rọ̀ yín àti láti lè dúró ṣinṣin nínú ìfẹ́ yín, Olúwa, ẹ jẹ́ kó jẹ́ tiwa. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa. Òní náà ni ẹ̀kọ́ kẹwàá lábẹ́ àkórí ẹ̀kọ́ tó sọ wípé iṣẹ́ ẹ̀mí mímọ́. A ti sọ nípa iṣẹ́ ẹ̀mí mímọ́ àti àwọn nǹkan tá a lè rí tí Bíbélì sọ fún wa nípa ẹ̀mí mímọ́, pàápàá jùlọ lábẹ́ májẹ̀mú láéláé ní àwọn abala àkọ́kọ́ tá a kọ́kọ́ ṣe nínú ìdánilẹ́kọ̀ọ́ yìí. Nínú ẹ̀kọ́ tó kọjá, ìyẹn nínú ẹ̀kọ́ kẹsàn-án, a bẹ̀rẹ̀ sí bá wa sọ̀rọ̀ nípa ẹ̀mí Ọlọ́run nínú ayé Kristi. A sọ fún wa bí nǹkan tó túmọ̀ sí tí Bíbélì bá pe Jésù ní Jésù Kristi, àti wípé bó ṣe jẹ́ wípé òun ni ẹ̀mí ní àmì òróró Ọlọ́run. Nítorí náà, tá a bá sọ wípé ènìyàn ní àmì òróró, nǹkan tá à ń sọ òun náà ni wípé ẹni yẹn ó ní ẹ̀mí mímọ́ ìkíní. Èkejì òun ni wípé ó ní agbára Ọlọ́run láti rìn nínú oore ọ̀fẹ́ rẹ̀ ní ọ̀nà kan tàbí òmíràn. Ṣé ẹ̀ pé tí n bá ń sọ pé oore ọ̀fẹ́ ní ìsìn, oore ọ̀fẹ́ kò ń ṣe nǹkan kan péré là ń pè ní oore ọ̀fẹ́. Tá a bá sọ pé oore ọ̀fẹ́, oore ọ̀fẹ́ ó ní í ṣe pẹ̀lú oríṣiríṣi nǹkan gẹ́gẹ́ bí Bíbélì bá ṣe lò ó. Ó ní í ṣe pẹ̀lú ibi tá a bá ń kà lọ́wọ́ nù Bíbélì. Pàápàá jùlọ nísìnyí tá a bá wo inú ìwé Éfésù orí 2 ẹsẹ̀ 8, ó sọ wípé oore ọ̀fẹ́ ni a fi gbà wá là nípa ìgbàgbọ́. Ìyẹn ò ní í ṣe pẹ̀lú rí oore ọ̀fẹ́ tí mò ń sọ tí n bá sọ pé èèyàn ní àmì òróró. Oore ọ̀fẹ́ tí mò ń sọ tí n bá sọ pé èèyàn ní àmì òróró yẹn ni wípé a fún un ní agbára Ọlọ́run láti jẹ́ iṣẹ́ kan pàtó tí Ọlọ́run ní lọ́kàn fún, tàbí láti ṣe nǹkan kan pàtó tí Ọlọ́run pè é fún láti ṣe. Ó ní nǹkan tá à ń sọ. A ó sì rí i pé nǹkan tí Paul náà sọ nìyẹn nípa rẹ̀ nígbà tó sọ nípa oore ọ̀fẹ́. Ohun tó sọ nípa oore ọ̀fẹ́ tó jẹ́ fún ìgbàlà náà ni ó sọ nípa oore ọ̀fẹ́ mìíràn tó sọ wípé ó ní pé nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, ó ní pé òun ṣe iṣẹ́ takuntakun ju àwọn àpòsólì lọ. Ó ní pé kò ń ṣe nípa agbára òun, ó ní ṣùgbọ́n nítorí oore ọ̀fẹ́ tá a fi fóun. Nítorí náà kò lè jẹ́ pé oore ọ̀fẹ́ nípa ìgbàlà ló ń sọ, nítorí pé oore ọ̀fẹ́ nípa ìgbàlà ó jẹ́ nǹkan tá a fi fún gbogbo èèyàn pátápátá. Ẹ pé Bíbélì sọ fún wa nínú ìwé Títù orí 2 ẹsẹ̀ 11, ó ní wípé oore ọ̀fẹ́ Ọlọ́run tó mú ìgbàlà wá ti farahàn fún gbogbo ènìyàn. Ìyẹn ni pé oore ọ̀fẹ́ tó ní í ṣe pẹ̀lú ìgbàlà nìyẹn. Ìyẹn ni mo tọ́ka sínú ìwé Éfésù orí 2 ẹsẹ̀ 8. Ṣùgbọ́n kò ń ṣe nǹkan tí mo fẹ́ sọ gan-an lónìí nìyẹn. Nǹkan tí mo kàn ń gbìyànjú láti sọ fún wa ni wípé Jésù Kristi ó ní àmì òróró, ó ní oore ọ̀fẹ́ láti dúró gẹ́gẹ́ bí Mèsáyà àti láti jẹ́ olùgbàlà fún gbogbo aráyé. Nítorí náà, tá bá lọ sínú ìwé kókó ẹ̀kọ́ tí à ń lò, ẹ jẹ́ kí mo sọ fún wa, àwa tá bá ti ń gbọ́ ẹ̀kọ́ yìí láti bẹ̀rẹ̀ wípé ìwé kókó ẹ̀kọ́ wà fún ìwé yìí. Ó yàtọ̀ sí ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́. Kókó ẹ̀kọ́ sermon note lásán ni èyí tí mò ń lò fún eléyìí. Kò ń ṣe pé àkórí ẹ̀kọ́ tí mò ń ṣe yìí pé bóyá kò sí nínú ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́, ó wà ń bẹ̀. Ṣùgbọ́n torí pé mo mọ̀ọ́mọ̀ fà jáde nítorí pé mo fẹ́ ṣàlàyé ju nǹkan tó wà nínú ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ lọ. Ìdí ẹ̀ tó jẹ́ kí n fà jáde nìyẹn, kí n fi kí a ká ṣe ní ìdánilẹ́kọ̀ọ́ àkànṣe, ìdánilẹ́kọ̀ọ́ ọ̀tọ̀, ìdí ẹ̀ nìyẹn. Nítorí náà, àwa tó bá yẹ pé bóyá àti ìgbà àti rí ìwé kókó ẹ̀kọ́ yẹn, sermon note yẹn gbà, ẹ jẹ́ ká sọwọ́ sí wa, a ó fi ránṣẹ́ sí yín kẹ́ lè tẹ̀lé ẹ̀kọ́ ìbá ṣe ń ṣe. Àti bí ọ̀pọ̀lọpọ̀ ìgbà mìíràn tó yẹ pé A máa ń nílò láti lo àwọn kókó ẹ̀kọ́ yẹn nínú ìjọ wa, bóyá Sunday school ni o, bóyá house fellowship ni o, bóyá ohunkóhun tá a bá ń ṣe nínú ìjọ, bóyá ìdánilẹ́kọ̀ọ́ kí ìdánilẹ́kọ̀ọ́ tá a bá ń ṣe nínú ìjọ, tá a bá fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀mí mímọ́, a ní àǹfààní láti lo àwọn kókó ẹ̀kọ́ yìí. Kò sí ẹnikẹ́ni tí ó ń dè wá lọ́nà láti lo àwọn kókó ẹ̀kọ́ yẹn. Ṣùgbọ́n ó ṣe pàtàkì ká jẹ́ ká parí ẹ̀kọ́ yìí tá a bá fẹ́ ṣe, tá a bá tó yẹ kí kókó ẹ̀kọ́ tá à ń ṣe yìí o, tó yẹ kí kókó ẹ̀kọ́ tí à ń lò yìí ńlá fẹ́ lò nínú ìjọ tiwa, ó ṣe pàtàkì kí á jẹ́ ká parí ẹ̀kọ́ yìí kó lè yé wa dáadáa. Lórí pé nǹkan téèyàn ò bá ṣàlàyé fún ẹlòmíín ṣe pé ó ṣe pàtàkì kó yẹ kí nǹkan táwa náà ti fàkókò sílẹ̀ láti rí wípé ó yé wa dáadáa ní Jésù Kristi á ràn wá lọ́wọ́. Ẹ jẹ́ á tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa. A sọ wípé a ya Kristi sọ́tọ̀ gẹ́gẹ́ bí olùgbàlà. Ẹ jẹ́ á lọ sínú ìwé Matthew, ìwé Matthew orí 3, ìwé Matthew orí 3, ẹsẹ̀ 16 yẹn ní ẹsẹ̀ 16. Nígbà tí a sì bátísì Jésù tán, ó jáde lẹ́sẹ̀ kan náà láti inú omi wá, sì wò ó, ọ̀run ṣí sílẹ̀ fún un, ó sì rí ẹ̀mí Ọlọ́run sọ̀kalẹ̀ bí àdàbà, ó sì bà lé. A ó rí i pé ńbẹ̀ yẹn ó sọ̀rọ̀ kan, ó ní pé ọ̀run ṣí sílẹ̀ fún un, ó ní pé ẹ̀mí Ọlọ́run sọ̀kalẹ̀ bí àdàbà. Sẹ́yìn pé tí wọ́n bá sọ pé ọ̀run ṣí sílẹ̀, àkànlò èdè ni, nítorí tí àwọn olóyìnbó ń pè ní bóyá bí idiomatic expression. Tí wọ́n bá sọ pé ọ̀run ṣí sílẹ̀, oríṣiríṣi nǹkan ló lè túmọ̀ sí. Nǹkan tó túmọ̀ sí, Jòhánù tó ń sọ̀rọ̀ kò sọ gbogbo nǹkan tó rí, nítorí pé ọ̀run, tí wọ́n bá pé ọ̀run ṣí sílẹ̀, ìgbà míì wà tó yẹ pé àwọn áńgẹ́lì náà ń sọ. Nítorí náà kò ṣàlàyé nǹkan tí ó túmọ̀ sí nígbà tó sọ pé ọ̀run ṣí sílẹ̀. Ṣùgbọ́n ẹ jẹ́ ká tẹ̀lé nǹkan tó sọ nígbà tó sọ pé ọ̀run ṣí sílẹ̀. Ó wá sọ ọ̀rọ̀ kan lẹ́yìn ìgbà yẹn, ó wá sọ wípé ó ní pé ó ní sì wò, ọ̀run ṣí sílẹ̀ fún un, ó sì rí ẹ̀mí Ọlọ́run sọ̀kalẹ̀ bí àdàbà, ó sì bà lé. Tí wọ́n bá pé ó rí ẹ̀mí Ọlọ́run, ṣé ẹ mọ̀ pé ẹ̀mí ò ṣeé fojú rí, àbí? Ẹ̀hẹ́n, nítorí náà rírí tó rí ẹ̀mí Ọlọ́run yẹn, ǹjẹ́ ojú nípa ti ara ló fi rí? Rárá, ara kì í ṣojú nípa ti ara. Nítorí náà nǹkan tá à ń ṣàlàyé nínú abala Bíbélì, ẹsẹ̀ Bíbélì tá à ń sọ yìí, kò ń ṣe nǹkan tó jẹ́ wípé ó wà nípa ti ara, nǹkan tó wà nípa ti ẹ̀mí ni. Nítorí pé ó sọ wípé Jòhánù rí ẹ̀mí Ọlọ́run, ó ní Jòhánù rí ẹ̀mí Ọlọ́run. Ìyẹn ni wípé nǹkan tí ó ń ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn, ìran ni Jòhánù rí. Nítorí náà ẹni tó bá wà ńbẹ̀ ńgbà yẹn kò lè rí, kò lè wo ọ̀run kó sọ pé ah, ọ̀run ló máa ṣí sílẹ̀ yìí, ah, ẹ wo ẹ̀mí Ọlọ́run. Rárá, nǹkan tó ń ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn nípa ti ẹ̀mí. Nítorí náà kò sí àdàbà kankan. Mo mọ̀ pé ẹ sọ pé ah, ẹ ka gbólóhùn tó tẹ̀lé, Bíbélì sọ pé ẹ̀mí sì sọ̀kalẹ̀ bí àdàbà. Ẹ jẹ́ ká wo nǹkan tó túmọ̀ sí. Tá bá wo ìwé kókó ẹ̀kọ́ tí à ń ṣe yìí, nǹkan kan wà tí mo kọ síbẹ̀. Mo sọ wípé Bíbélì sọ pé, ẹ jẹ́ ká wo nǹkan tí Bíbélì sọ ńbẹ̀ yẹn. Ó ní wípé ó sì rí ẹ̀mí Ọlọ́run sọ̀kalẹ̀ bí àdàbà. Nítorí náà, ṣé ó sọ wípé ẹ̀mí Ọlọ́run paradà, ó sì di àdàbà, ó sì rí wípé ẹ̀mí Ọlọ́run lè àdàbà ni, ó farahàn bí àdàbà? Rárá, kò sọ bẹ́ẹ̀. Ó ní pé ó sọ̀kalẹ̀ bí àdàbà. Ṣé bí ẹ̀mí Ọlọ́run ṣe sọ̀kalẹ̀ ní Matthew tó kọ̀wé yìí ló ń ṣàpèjúwe ni, àbí bí ẹ̀mí Ọlọ́run ṣe farahàn? Ẹ jẹ́ ká ka ẹsẹ̀ yẹn lẹ́ẹ̀kan sí i. Ó sì rí ẹ̀mí Ọlọ́run sọ̀kalẹ̀ bí àdàbà. Ní ìsìn ó yẹ kẹ́ lè dáhùn béèrè yẹn. Nítorí náà kò ń ṣe bí ẹ̀mí Ọlọ́run ṣe farahàn ló ń sọ, bó ṣe sọ̀kalẹ̀ ló ń sọ. Ìyẹn ni wípé fún àpẹẹrẹ ní ìsìn, ẹ jẹ́ kí n ṣàlàyé ẹ̀ dáadáa. Tó bá jẹ́ wípé ẹ̀ ń rìn lọ síbì kan, èèyàn kan wá pàdé yín, ó wá gbẹ̀gbẹ̀ yín kọjá, ó wá rí ẹni tó ń béèrè yín, bóyá èèyàn kan wà tó ń wá yín káàkiri. Ẹni yẹn wá béèrè wípé, ah, ǹjẹ́ ó bá mi rí lágbájá? Wọ́n sọ pé ah, mo rí, ṣe ló ń rìn bíi gbà tí ìgbín bá ń fà. Ṣé ó túmọ̀ sí wípé ìgbín lẹni tó rí ni? Rárá. Ṣùgbọ́n bí ẹni yẹn ṣe ń rìn ní nǹkan tó fi ìgbín ṣàpèjúwe. Nínú èdè Gẹ̀ẹ́sì, wọ́n á pè ní simile. Simile bí figure of speech, bí àkànlò èdè. Tó yẹ pé simile òun ni wípé ọ̀rọ̀ àfiwé, wípé bó o ṣe ń ṣe nǹkan báyìí, mo fi wé bí nǹkan báyìí báyìí bó ṣe máa ń ṣẹlẹ̀, mo fi wé nǹkan mìíràn, nǹkan tó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ nìyẹn. Nítorí náà bí ẹ̀mí Ọlọ́run ṣe sọ̀kalẹ̀, nínú pé àdàbà máa ń sọ̀kalẹ̀, Ó sì ní ọ̀nà tí ẹyẹ àdàbà fi máa ń sọ̀kalẹ̀ tó yàtọ̀ sí àwọn ẹyẹ yòókù. Bí ìgbà pé nítorí náà bí àdàbà ṣe máa ń sọ̀kalẹ̀ yẹn, nítorí pé àwọn tó ń bá sọ̀rọ̀ ńbẹ̀ yẹn, àwọn tó jẹ́ wípé wọ́n mọ̀ nípa ẹyẹ àdàbà tó yẹ pé wà láyé àgbègbè wọn dáadáa ni. Nítorí náà nǹkan tó yẹ pé wọ́n lè tètè fi ṣàpèjúwe ni. Fún àpẹẹrẹ ní ìsìn, tó bá yẹ pé ó sọ wípé Jòhánù rí ẹ̀mí Ọlọ́run nínú ẹ̀mí ni, tó yẹ pé ó rí ẹ̀mí Ọlọ́run, téèyàn kan á bi léèrè pé báwo ni ẹ̀mí Ọlọ́run ṣe bà lé, ó ní pé ah, ńṣe ló bà lé bí àdàbà. Ẹ rí i pé ẹni tó bá ń bá sọ̀rọ̀ ò ní máa rò wípé bóyá àdàbà ni ẹ̀mí Ọlọ́run. Nǹkan tẹ́ni yẹn ó mọ̀ ò ní wípé ọ̀nà tí ẹ̀mí Ọlọ́run fi sọ̀kalẹ̀, bí ìgbà àpèjúwe nínú èdè Gẹ̀ẹ́sì á pè ní description, àpèjúwe bí ẹ̀mí Ọlọ́run ṣe sọ̀kalẹ̀ ní nǹkan tó ń sọ fún un. Kò ń ṣe wípé ó sọ wípé ẹ̀mí Ọlọ́run sì paradà, ó sì di àdàbà rárá. Nítorí náà àdàbà làdàbà ń jẹ́, ẹyẹlẹyẹ ń jẹ́, kò sí nǹkan kan bẹ̀, kò ń ṣe ẹ̀mí Ọlọ́run. Torí kí ọ̀pọ̀lọpọ̀ wà tó máa sọ pé ẹ ṣe mọ̀ pé ẹlòmíràn lè sọ pé àkẹ́díjú, ẹ máa fi ọkàn wo ẹ̀mí Ọlọ́run báyìí, kí ẹ máa fi ọkàn wo ẹ̀mí Ọlọ́run, pé nǹkan tí ò fọgbọ́n yọ ni. Nítorí pé ẹ̀mí Ọlọ́run ẹ̀mí ni, kò ṣeé fojú rí. Ọ̀pọ̀lọpọ̀ tó máa ń ṣe bẹ́ẹ̀, tó máa sọ pé tó máa dijú pé wọ́n ń wo ẹ̀mí Ọlọ́run nínú ọkàn wọn, nínú ọkàn àyà wọn, ẹyẹ àdàbà ni wọ́n ń wò. Nítorí náà ẹyẹ lẹyẹ ń jẹ́, ẹyẹ àdàbà òun ṣe ẹ̀mí Ọlọ́run. Kò ń tí ẹ ń ṣe nǹkan tó jẹ́ wípé a fi ń a sọ wípé a fi ń rọ́pò ẹ̀mí Ọlọ́run. Tá bá tiẹ̀ wo bí wọ́n ṣe ṣàlàyé ẹ̀ gan, bí wọ́n ṣe ṣàlàyé ẹ̀ nínú Bíbélì èdè Gíríìkì tí wọ́n ti ṣe ògbufọ̀ wá sínú èdè Latin títí dé èdè Gẹ̀ẹ́sì títí dé èdè Yorùbá. Tá bá wo ojúlówó èdè tí wọ́n lò gangan, nǹkan tí wọ́n lò ń bẹ̀, mo kọ́ sínú ìwé ìdánilẹ́kọ̀ọ́, ìwé kókó ẹ̀kọ́ yìí, ó a pè ní Osei Peristera, ó ní ní èdè Gíríìkì. Ẹ jẹ́ tá bá fẹ́ wò ó pé bóyá nǹkan tí mò ń sọ bóyá òótọ́ ni tàbí ó kò ń ṣe òótọ́, nípa wípé àlàyé nípa pé kò ń ṣe pé ẹ̀mí Ọlọ́run farahàn gẹ́gẹ́ bí ẹyẹ àdàbà, wípé bí ẹ̀mí Ọlọ́run ṣe sọ̀kalẹ̀ ní nǹkan tí Jòhánù ń gbìyànjú láti ṣàlàyé. Ẹ jẹ́ ká wo ibi tí wọ́n ti lo àwọn ọ̀rọ̀ tí ọ̀rọ̀ tá a pè ní Osei Peristera yẹn. Peristera yẹn ò ní àdàbà, Osei ò ní pé bí ìgbà pé bí nǹkan ṣe sọ̀kalẹ̀. Ẹ jẹ́ ká wá wo ibi tí wọ́n tún ti lo Osei yẹn, àfiwé yẹn, ibòmíì tí wọ́n ti lò nínú Bíbélì, ká wò wípé bóyá nǹkan tí wọ́n fi máa ń ṣàlàyé irú nǹkan bí wọ́n ṣe máa ń lo ọ̀rọ̀ yẹn. Torí pé téèyàn bá ń ṣe ẹ̀kọ́ Bíbélì, téèyàn bá sì fẹ́ mọ ìtumọ̀ ọ̀rọ̀ kan pàtó tàbí gbólóhùn kan pàtó, ara nǹkan téèyàn máa ń ṣe òun ni wípé èèyàn ó wo ọ̀rọ̀ tí wọ́n lò nínú ojúlówó èdè tí wọ́n fi kọ́. A ó tún wá wò wípé torí pé kò ń ṣèdè wa, a mọ̀ nípa èdè yẹn kò. Nítorí náà Osei Peristera tí mo sọ ní ìsìn, kò ń ṣe kí mo kàn fẹ́ fi kẹ́ máa wò pé ah, ẹni yìí ó jinlẹ̀ gangan, rárá rárá. Ìdí ẹ̀ tí mo fi sọ bẹ́ẹ̀, ìdí ẹ̀ tí mo fi sọ bẹ́ẹ̀, máa ṣàlàyé fún wa. Ìdí ẹ̀ ni wípé mo fẹ́ kó ká wò wípé ọ̀rọ̀ tí wọ́n lò léléyìí, ká tún wá wò pé ibo ni wọ́n tún ti lo àwọn ọ̀rọ̀ yẹn. Kí nìyẹn ó ṣe fún wa ni wípé yóò ràn wá lọ́wọ́ láti mọ bí wọ́n ṣe máa ń lo ọ̀rọ̀ yẹn, torí pé kò ń ṣèdè wa, láti mọ bí wọ́n ṣe máa ń lo ọ̀rọ̀ yẹn, irú àwọn gbólóhùn tí wọ́n máa ń lò fún, ká lè ní òye gbólóhùn tó jẹ́ wípé a fẹ́ gbìyànjú láti mọ ìtumọ̀ rẹ̀. Nítorí náà ẹ jẹ́ ká tún wá wo ibòmíì tí wọ́n ti lo àwọn ọ̀rọ̀ yẹn. Ṣe àwọn pé fún ẹ̀kọ́ Bíbélì yìí, ẹ ní sùúrù ni, nítorí pé ẹni tó bá ti máa ń tẹ̀lé wa, ẹ rí wípé àìkánjú. Mo sọ fún yín náà nínú ẹ̀kọ́ tó kọjá. Nítorí náà ẹni tó bá yẹ kó fẹ́ kọ́ ẹ̀kọ́ dáadáa, kò gbọ́dọ̀ máa kánjú, kò gbọ́dọ̀ máa kánjú rárá. Ẹ já wo ìwé Lúùkù, ìwé Lúùkù orí 22, ìwé Lúùkù orí 22 yẹn ní orí 22, wọ́n lo ọ̀rọ̀ yẹn náà ń bẹ̀. Ẹ jẹ́ á wo ẹsẹ̀ 44 yẹn ní ẹsẹ̀ 44, ẹsẹ̀ 44. Ó ní pé bí ó sì ti wà ní ìwàyà àjà, ó ń gbàdúrà sí i kíkankíkan, òógùn rẹ̀ sì dàbí ìró ẹ̀jẹ̀ ńlá, ó ń kán sílẹ̀. Ṣé nígbà tó sọ pé òógùn rẹ̀ dàbí ìró ẹ̀jẹ̀ ńlá, ọ̀rọ̀ tí wọ́n pè ní dàbí yẹn, òṣèyí náà ni. Nítorí náà ọ̀nà kan tí wọ́n tún máa ń lò nìyẹn pé tí wọ́n bá fẹ́ fi sọ pé nǹkan kan dàbí nǹkan kan, wípé ẹ rí i pé ó fẹ́ jọ ibi tá a ti ń bọ̀ náà nígbà tó sọ wípé ẹ̀mí, wípé orí ẹ̀mí Ọlọ́run ó ń sọ̀kalẹ̀ bí àdàbà.
Bí àdàbà. Nítorí náà lára pé nǹkan dàbí nǹkan kan, wọ́n fi ń wé, àfiwé ni. A ó rí i pé kò ń ṣe wípé Jésù Kristi wípé ńgbà tó wà, nítorí pé nǹkan tó ń sọ, nǹkan tí ibi tá a kà yìí, ìgbà tí Jésù Kristi wà ní ọgbà Gẹ́símánì ni kó tó lọ sórí igi àgbélébù. Kò ń ṣe wípé Jésù Kristi wípé ẹ̀jẹ̀ ń jáde lára ẹ̀ ní ọgbà Gẹ́símánì bó ṣe ń gbàdúrà rárá. Nǹkan tó ń ṣẹlẹ̀ ni pé bí ìrora yẹn ṣe pọ̀ tó, òógùn tó ń jáde lára ẹ̀ bí ìgbà pẹ́jẹ̀ bá ń jáde lára èèyàn ni. Ó sọ wípé ó dàbí òógùn, kò sọ pé ẹ̀jẹ̀, òógùn, òógùn ni, òógùn ló ń jẹ́. Kí ló ń jáde lára ẹ̀? Òógùn. Òógùn rẹ̀ sì dàbí ìró ẹ̀jẹ̀ ńlá. Nítorí náà kò ń ṣe wípé ẹ̀jẹ̀ ń wà lára ẹ̀, ẹ̀jẹ̀ ń dà lára ẹ̀, òógùn ló ń dà lára ẹ̀. Ṣùgbọ́n òógùn yẹn, nítorí inú ìrora tó wà, ó dàbí ìró ẹ̀jẹ̀ ńlá. Bẹ́ẹ̀ náà ni a lè lo àlàyé yẹn náà láti ní òye ìwé Mátíù orí 3 ẹsẹ̀ 16 tó yẹ pé a ti ń ṣàlàyé yẹn. Ẹ jẹ́ á tún wo bòmíì, kò ń sọ̀nà kan tó yẹ ká wò nìyẹn. Ẹ jẹ́ á wo Ìṣe àwọn Àpọ́sítélì náà, ká tún wo ibi tí wọ́n ti lo ọ̀rọ̀ yẹn tá ń pè ní òsè yẹn ní Ìṣe àwọn Àpọ́sítélì. Ìṣe àwọn Àpọ́sítélì, ẹ jẹ́ á wo orí 2 ẹsẹ̀ 3. Níbí báyìí, ẹ̀mí Ọlọ́run náà ni a tún ń sọ ní ọjọ́ Pentecost lélẹ̀. Ó ní lójijì ìró sì ti ọ̀run wá gẹ́gẹ́ bí ìró ẹ̀fúùfù líle, ó sì kún gbogbo ilé níbi tí wọ́n gbé jókòó. A ó rí i pé kí ni nǹkan tó ti ọ̀run wá? Ṣé ẹ̀fúùfù líle ni nǹkan tó ti ọ̀run wá? Rárá. Ẹ̀ka ẹsẹ̀ yẹn, ẹ̀tàn ẹsẹ̀ yẹn kà. Nǹkan tó ti ọ̀run wá ni ìró yẹn, ni sound, ìró ẹ pé bí nǹkan ṣe dún. Ṣùgbọ́n láti lè jẹ́ kí ẹni tí wọ́n ń kọ̀wé sí, Tíófìlù ní orúkọ ẹni tí wọ́n kọ̀wé sí àwọn àpòsólì sí, láti lè jẹ́ kí Tíófìlù tí wọ́n kọ sí, kí nǹkan tí Lúùkù ń kọ kó lè yé dáadáa, kí ni nǹkan tó sọ? Ó ń láti ṣàlàyé wípé ìró tí mò ń sọ yìí o, bí bó ṣe dún létí ènìyàn, tá a bá ní ká ṣàlàyé rẹ̀, ó dàbí ìró ẹ̀fúùfù líle, ó dàbí ìró ẹ̀fúùfù líle. Nítorí náà kò ń ṣe wípé ó sọ wípé ẹ̀fúùfù líle ni nǹkan tó ṣẹlẹ̀, ìró ni nǹkan tó ṣẹlẹ̀. Ṣùgbọ́n tá a máa ní kí wọ́n ṣàlàyé ìró yẹn bó ṣe dún, ó dàbí bí ìró ẹ̀fúùfù líle náà ṣe máa ń dún. Nítorí náà tá a bá padà sí ìwé Matthew, oríṣiríṣi àwọn ẹsẹ̀ Bíbélì tó wà níbẹ̀ yẹn tó jẹ́ pé a kọ sínú ìwé kókó ẹ̀kọ́ yìí, àwa tó yẹ pé a bá nífẹ̀ẹ́ sí, a lè wo oríṣiríṣi àwọn ẹsẹ̀ Bíbélì ni tó yẹ pé a tún ti lo ọ̀rọ̀ yẹn, ṣùgbọ́n tó yẹ pé àyè ò gbà mí láti lọ síbẹ̀, a lè lọ wò. Nítorí náà tá a bá padà síbi tá a ti ń bọ̀, nǹkan tí à ń gbìyànjú láti sọ náà ni wípé kò ń ṣe wípé ẹyẹ àdàbà ni ó farahàn Jòhánù níbi tí Jésù Kristi ti ń ṣe ìrìbọmi. Nǹkan tí ó rí nínú ẹ̀mí ló ti rí, ìran ló sì rí, á ṣí ojú ẹ̀ láti rí nǹkan tó rí ni. Kò parí síbẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ ó ní wípé ó ń ṣàlàyé wípé bí ẹ̀mí Ọlọ́run sọ̀kalẹ̀ sórí Jésù Kristi, yẹn ni pé Jésù Kristi, Ọlọ́run fi ìpè tí ó pè tó ti pè gẹ́gẹ́ bí olùgbàlà, ó fòǹtẹ̀ lu ìpè yẹn nípa wípé ó fún un ní agbára láti ṣe iṣẹ́ tó ń ṣe. A rí i pé nǹkan tí Jòhánù ń sọ níbẹ̀ yẹn nínú nítorí pé òun rí yẹn, nǹkan tí Pétérù náà ń tọ́ka sí nìyẹn nígbà tí Pétérù ń wàásù nílé Kọ̀nílíù nínú ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 10. Mo ti tọ́ka sí yẹn nínú àwọn ẹ̀kọ́ tó kọjá. Ẹ jẹ́ kí n tún tọ́ka sí torí àwa tó bá yẹ pé a ní àǹfààní láti gbọ́ ẹ̀kọ́ yẹn. Ẹ jẹ́ á lọ sínú ìwé Ìṣe àwọn Àpọ́sítélì, Ìṣe àwọn Àpọ́sítélì orí 10, orí 10. Ẹ jẹ́ á ka ẹsẹ̀ 38 yẹn ní ẹsẹ̀ 38, ẹsẹ̀ 38. Ó ní wípé àní Jésù ti Násárẹ́tì, bí Ọlọ́run ti da ẹ̀mí mímọ́ àti agbára lé lórí. Nítorí náà agbára láti ṣe iṣẹ́ tí a ti pè é sí, òun ní nǹkan tó gbà ní inú nígbà tó lọ ṣe ìrìbọmi yẹn, tó lọ ṣe àti àfihàn fún Ísírẹ́lì. Ẹ jẹ́ ká wá tẹ̀síwájú ní báyìí torí pé à ń wo ipa ẹ̀mí Ọlọ́run nínú ayé àti iṣẹ́ ìránṣẹ́ Jésù Kristi. A sọ wípé gẹ́gẹ́ bí wòlíì tó ní iṣẹ́ kan pàtàkì, ó ní ó ṣe gba ẹ̀mí mímọ́ láti ṣe iṣẹ́ tó ń ṣe. Báwo la ṣe mọ̀? Ẹ jẹ́ á wo ìwé wòlíì Àìsáyà. Ìwé wòlíì Àìsáyà, ẹ jẹ́ á wo ìwé wòlíì Àìsáyà, ẹ jẹ́ á wo orí 42 yẹn ní orí 42. Ìwé wòlíì Àìsáyà orí 42, Ẹ jẹ́ ká lọ ka ẹsẹ̀ kìíní. Ẹ jẹ́ ká ẹsẹ̀ kìíní. Ó ní pé, wò, ìránṣẹ́ mi, ẹni tí mo gbéró, àyànfẹ́ mi, ẹni tí inú mi dùn sí, mo ti fi ẹ̀mí mi fún un, òun ó mú ìdájọ́ wá fún àwọn kèfèrí. A ó rí pé ó sọ wípé òun ti fi ẹ̀mí òun fún un. Nígbà yẹn, àwọn àsọtẹ́lẹ̀ yìí, ó jẹ́ ọ̀kan lára àwọn àsọtẹ́lẹ̀ tó yẹ pé a ti sọ ṣáájú nípa Jésù Kristi, nítorí pé oríṣiríṣi àwọn wòlíì nínú májẹ̀mú láéláé ni wọ́n ti sọ àsọtẹ́lẹ̀ ṣáájú nípa Jésù Kristi olùgbàlà. Nítorí náà, nǹkan tí wòlíì Àìsáyà ń sọ bí báyìí, ọ̀kan nínú àwọn àsọtẹ́lẹ̀ yẹn nìyẹn wípé Ọlọ́run ti fi kí ni o, ó ti fi ẹ̀mí rẹ̀ fún, ó ti fi ẹ̀mí rẹ̀. Nítorí náà, nígbà tí Jésù Kristi tó lọ ṣe ìrìbọmi ní inú ìwé Mátíù orí 3 ẹsẹ̀ 16 yẹn, kí ni nǹkan tó ṣẹlẹ̀? Ó jẹ́ ìmúṣẹ nǹkan tí wòlíì Àìsáyà tó ti sọ níbi tí àtọ́ka sí yìí. Ẹ já lọ sínú ìwé Lúùkù, ẹ já lọ sínú ìwé Lúùkù orí 4, ìwé Lúùkù orí 4 ẹsẹ̀ 18, ìwé Lúùkù orí 4 ẹsẹ̀ 18, ìyẹn ni ẹsẹ̀ 18. Ó sọ fún wa, ó ní pé ẹ̀mí Olúwa ń bẹ lára mi, nítorí tí ó fi àmì òróró yàn mí láti wàásù ìhìnrere fún àwọn òtòṣì. Ó ti rán mi láti ṣe ìwòsàn àwọn ọkàn oníròbìnújẹ́, láti wàásù ìdásílẹ̀ fún àwọn ìgbèkùn, ìtúríran fún àwọn afọ́jú, àti láti jọ̀wọ́ àwọn tí a pa lára lọ́wọ́. Tẹ́rí báyẹn, nǹkan tí Jésù Kristi ń sọ ń bẹ̀ yẹn, ó ń sọ nípa ìmúṣẹ àwọn àsọtẹ́lẹ̀ tó ti lọ ṣáájú. Nǹkan tó ibi tó ń tọ́ka sí mẹ́rin, ìwé wòlíì Àìsáyà orí 61, ìyẹn ní orí 61 ẹsẹ̀ 1, ní nǹkan tí Jésù Kristi ń tọ́ka sí yẹn. Nítorí náà, ìyẹn láti lè sọ fún wa wípé Jésù Kristi jẹ́ ẹni tí Ọlọ́run yàn. Àbọ́lọ́run sì ṣe fi hàn fún gbogbo ènìyàn, bó ṣe sọ, bó ṣe fi dá wa lójú wípé lóòótọ́ lóòótọ́ lòun yan Jésù Kristi, òun ni wípé ó fún un ní ẹ̀mí rẹ̀. Nítorí pé nínú májẹ̀mú láéláé tó jẹ́ pé àwọn ọmọ Ísírẹ́lì àti àwọn tó wà láyìíká Jésù Kristi ńgbà yẹn, tó jẹ́ pé wọ́n mọ̀ dáadáa, wọ́n mọ̀ wípé ẹnikẹ́ni tí Ọlọ́run bá pè láti ṣe iṣẹ́ kan pàtó, Ọlọ́run ó fún un ní àmì òróró, yóò fi àmì òróró yàn débi wípé yóò fi hàn, yóò hàn gbangba wípé ẹ̀mí Ọlọ́run ló ń bá ẹni báyìí báyìí ṣiṣẹ́. Nǹkan tó sì ṣẹlẹ̀ náà nìyẹn, nítorí pé wọ́n nílò láti kọ́kọ́, àwọn tó wà ní sàkání Jésù ńgbà yẹn, wọ́n nílò láti kọ́kọ́ mọ̀ wípé olùgbàlà ni. Ọ̀nà tí wọ́n sì lè fi mọ̀ wípé olùgbàlà ni wípé kí ọwọ́ Ọlọ́run ó wà lára rẹ̀, kí ẹ̀mí Ọlọ́run dáwọ́, kí ọwọ́ Ọlọ́run látinú Bíbélì, látinú májẹ̀mú láéláé, ẹ̀mí Ọlọ́run náà là ń sọ nípa agbára Ọlọ́run. Nítorí náà, wípé ọwọ́ Ọlọ́run ó wà lára ẹ̀, wípé tí ọwọ́ Ọlọ́run ò bá sí lára ẹ̀, kò sí bí wọ́n ṣe lè mọ̀, kò sí bí wọ́n ṣe lè dá wọn lójú wípé ẹni yóò wípé lóòótọ́ lóòótọ́ òun ni Ọlọ́run yàn láti jẹ́ Mèsáyà, láti jẹ́ olùgbàlà gbogbo aráyé. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá di inú ẹ̀kọ́ tó ń bọ̀, a ó tẹ̀síwájú.
Bíbélì wípé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi ń tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí 09037502801, 09037502801, tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.com. Jésù lolúwa.